Democracy. Democracy, democracy èwo? Ṣé democracy orin ni àbí èwo ń bẹ? Ẹ̀yin tèmi, àbẹ́ẹ̀rí pé ó lọ fà. Ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Gen Z School. Eléyìí ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Like àwọn oríṣiríṣi òṣèré ló kó síbẹ̀ àtàwọn TikToker. Ibẹ̀ la ti rí bọ̀dà wa Pa. Ká tẹ̀ tí sọ pé bọ̀dà Pa ó serious nínú movie eléyìí. Like wọ́n ò fẹ́ bẹ́ẹ̀, like wọ́n ò wúwa kíní. Bẹ́ẹ̀ la ti rí Àbẹ̀bí Fisáyọ̀, ibẹ̀ la ti rí Òkèlè, ibẹ̀ la ti rí àǹtí wa Tósìn Ọláníyan, ibẹ̀ la ti rí Òzéènì, ibẹ̀ la ti rí Rufai. Ẹni tẹ́ bá jẹ́ TikToker, ẹ máa mọ àǹtí wa tó jẹ́ Rufai, Rufai Bukky. Ibẹ̀ la ti rí àwọn ìyá Àbíbù àti ẹnu òrófó àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ la ti rí daddy wa náà Ògbólúkẹ́ àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Movie yìí, ẹ bá yà tí fẹ́ wò, ẹ má ṣàjẹ́ nǹkan láta. Ó funny gan ni, eré tó jẹ́ pé funny movie ni. Ṣé ẹ ṣáà rọra jókòó pẹ̀lú cheese, pẹ̀lú popcorn yín, rárá máa jẹ́. Ẹ̀yin tèmi, movie yìí, ẹ tètè lọ wò lórí Apankufo TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ó ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Àwọn Gen Z, Gen Z, kódà àwọn teacher gan sef gan Gen Z ni wọ́n, àwọn student Gen Z. Ẹ wo, wọ́n ṣáà ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, mọ́ra wọn, mọ́ra wọn ṣá. Ẹ rẹ́rìn, ẹ̀rín àrín tàkìtì níbẹ̀. Ẹni tó bá jẹ́ pé eré bí eré ẹ̀fẹ̀, òun lẹ like, ẹ̀yin ní Gen Z School yìí wà fún. Ẹ tètè wá wò. Ẹ tara ṣàṣà, kẹ wá wò, kẹ wá wò. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Alárìíyá, ibi tẹ́ tí mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fún wa ò ní fọ́. Etí tẹ́ fún gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti like, láti share. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button yẹn. Ẹ̀yin tèmi, èmi ò rí jù báyìí lọ. Clock it. So guys, ó dàbọ̀. Ire o.